Isti'anatu ìbáàdà, ìmọ̀ wáyà àrànṣe lérí ìṣòro ayé, lérí bùkátà ayé lọ́sọ́dọ̀ Ọlọ́run, ìbáàdà ni. Ṣẹ́rí bí adé yìí, ibẹ̀ ni wàhálà ti ṣẹlẹ̀ láàrin àwọn àfa sunna àti àwọn àfọ̀njálàbí. Wọ́n ní ká máa sọ wípé àwọn àfọ̀njálàbí ẹlẹ́bọ, wọ́n ní ká máa fẹ́ ẹlẹ́bọ sí, tọ́lá àwọn kan ṣe jálàbí táwọn ò ṣe kíni, táwọn ò ṣẹbọ. Ha, bóòlù ṣe wá fẹ́ ṣe jálàbí tó fi ní ṣẹbọ? Jálàbí tó lè ṣe é tó fi ní ṣẹbọ yóò lágbára díẹ̀. Ọ̀dà ọwà oyé ọlọ́mọṣẹ́ ṣàánú wa. Ọ̀hún tọ̀hún lòun nídìí ogun nírúurú, lọ́ba lọ edu lọ́ba gbé fún ẹ mọ̀ pé irọ́ ọlọ́pàá yẹn kò ṣẹbọ, irọ́ ọlọ́pàá yẹn kò sí kíni, kò ṣẹbọ, kò ṣẹbọ. Sí irọ́ wá da, sí irọ́ da. Àmọ́ tó bá gbé kíní tọ́lọ̀ yẹn, èédú yẹn, tó bá gbé fún wípé lọ́lẹ̀ fífọ́ kọ ipa yóò ní ká o, ẹbọ ló ṣe. Ọmọ ìyá mi, ẹbọ ló ṣe kíni ló ṣe, ó tún wá parọ́, ó di méjì. Nídìí bẹ́ẹ̀, ìwáránṣe yìí lọ sọ́dọ̀ Allah ẹ̀sìn ni. Àmọ́ ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ náà fi ń wá eré eku àti eré ẹyẹ, eré ẹja, ẹja borí. Ọmọ ìyá mi, wọ́n ti ń jẹja ni wọ́n ń jẹku. Kẹ́nìkan bá wọn jẹja o, kẹ́nìkan tó bá wọn jẹku. Ọ jẹja ó jẹku, má sọ bẹ́ẹ̀. Ẹja jíjẹ nínú jálàbí, ẹja aborí, wọ́n fi ń bọ̀rìṣà ni. Eeku jíjẹ wọ́n fi ń bọ̀rìṣà ni. Ká ní ọ̀nà ọ̀la afẹ́kọ̀nà ọ̀la àrànṣe là ń wá. Èèyàn pàtẹ kùtà, àrànṣe là ń wá. Wọ́n lè yàn kó lẹ́nu sẹ́, èèyàn sì lọ́nà míì, àrànṣe là ń wá. Àrànṣe ẹ̀sìn ni tá a bá wà lọ́dọ̀ Ọlọ́run. Tá a bá ti wà lọ́dọ̀ ẹlòmíì, kí lọ́dà jàmbá? Ó ti dẹ̀bọ̀, ó ti di kúfúrú. Wọ́n ní al-isti'adatu ibadatun la yastahiquha illa Allah. Ọlọ́run ní iyyaka na'budu, Ọlọ́run ní ìwọ ní kálámàsì. Ọ̀ya ayé alẹ́ kejì nǹkan jama àti sáà kírun tá a ti gbà rẹ̀ tán àbí. Wa iyyaka nasta'inu bika, a máa wá àrànṣe wá sọ́dọ̀ rẹ̀ tá a bá ní di ìrànlọ́wọ́, ìkúnlọ́wọ́ lọ wá lọ ìlú Bàrùbá. Gbogbo tí wọ́n dì sínú pólíbàgì fún ọ yẹn, wọ́n sọ fún ọ pé yóò kún ọ lọ́wọ́ ni. Ọ̀rọ̀ yóò dàrú o, torí ẹni tó gbé 500,000 kalẹ̀ tó fi ṣáájò, ó ṣírọ̀sì lẹ́ni tí ń ṣe kíni, lẹ́ni tí ń ṣe, ó sì gbàgbọ́ nínú ẹ̀. Nígbà ó sì ti gbàgbọ́ nínú ẹ̀ yẹn, wọ́n yẹ ká náà sítà inú rẹ̀ ti ṣe kíni, ó ti bàjẹ́. Ẹ̀dàkùn jálà bí wọ́n wá fẹ́ ṣe mọ́ báyìí. Nígbà ní kò sóògùn tajà mọ́, kò sóògùn ọ̀nà tì ọ̀nà fẹ́ sí, kò sóògùn àwúrẹ́ mọ́, kò sóògùn àwọ̀rò mọ́. Tó jálà bí olókùúta wá fẹ́ ṣe iṣẹ́ tí àwọn wá ń sọ pé káwọn èèyàn máa ṣe mọ́, iná làwọn sì fi ń jẹun, náà fi ń kọ́lé, náà fi ń ra mọ́tò, náà fi ń lọ lú èbó. Ẹ wá ní kò ní síjà, ẹlẹ́rìí social media ò ní máa hó, bí ó ṣe máa hó títí nù tí wọ́n fi dákẹ́, hatta yu'minu billahi wahda, títí tí wọ́n fi gbà láàgbọ́. Ká wá ìdáàbòbò lérí kábúrọ́ mọ̀ ṣe wá lọ́dọ̀ Ọlọ́run, òun ni túmọ̀ pé agbá la ilaha illallah gbọ́. Tá a bá ti ń wá ìdáàbòbò lọ́sọ́dọ̀ nǹkan mi yàtọ̀ sí Allah, la ilaha illallah wa tá a gbàgbọ́ ti bàjẹ́. Ọ̀rọ̀ kọjá apá kan sọ lẹ́nu. Ọlọ́run ọba Allah ó ní idha qara'tal Qur'ana, ilé ànábì tó bá fẹ́ ka Qur'an, fasta'idh billah, sásọ́dọ̀ Ọlọ́run kọ́lọ́run sọ mina shaytanir rajim, nínú aburú èṣù, innahu èṣù laysa lahu sultan, kò lágbára, ala alladhina amanu, lérí àwọn tí wọ́n gbọ́ Ọlọ́run gbọ́, tí wọ́n gba la ilaha illallah gbọ́, wa ala rabbihim yatawakkalun, àwọn tí wọ́n gbára lọ́lọ́run, èṣù lágbára lérí àwọn, yóò lágbára lérí àwọn tó gbà gbọ́ ni, tó gbèsù gbọ́ lè sọ lágbára lérí wọn. Suratu Nahl aya 98, 99. Nínú aya yìí ló jábọ̀ pé èèyàn máa ń sá fún aburú. Àmọ́ gbàtọ́ làwọn sọ bí oní fasta'in billah, sálọ́dọ́dọ̀ Ọlọ́run. Ìsásọ́dọ̀ Ọlọ́run ẹ̀sìn ni, ìsásọ́dọ̀ nǹkan míì kábúrò ọmọ bá ṣe yẹn, ó ti di kíni jọba, ó ti dẹ̀bọ̀. Torí tọ́lọ́ bá ti ní ẹ ṣe fóun, ẹ ṣe òun lòun lẹ́tọ̀ọ́ kẹ sáwá sọ́dọ̀ òun. Oye ìtumọ̀ ẹni pé tá a bá sá lọ sọ́dọ̀ ẹlòmíì, ó ti dẹ̀lẹ́bọ̀. Pàrọ̀ òǹdè ìfúnpá àsọ̀rọ̀ káwé ẹgbẹ́ awo, ẹgbẹ́ múlẹ̀, ẹgbẹ́ ayé, nítorí pé àfẹ́kábúrú ṣe wá.
La ilaha illallah ti bàjẹ́ o.